Ìwọ la gbéga. Ìwọ la fi gbogbo ọpẹ́ fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yìn. Bàbá, agbójú wa sókè sí ọ. Jésù jàre ọ. Jésù jàre ọ. Jésù jàre ọ. Jésù jàre ọ. Olúwa nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Jẹ́ á rí ọ nínú ògo rẹ̀. Jẹ́ á rí ọ nínú ẹwà rẹ̀. Jẹ́ á rí ọ nínú oore ọ̀fẹ́ rẹ̀. A ó yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Jésù, oore ọ̀fẹ́, a dúpẹ́ ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá tá a rí gbà níwájú Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ agbára Ọlọ́run fún ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ èyí tó fi dúró ti ayé wa sẹ́. Pẹ̀lú mọ́ Ísírẹ́lì, ó mà ṣe o. Wọ́n tó pọ̀ nípa tagbára, ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Torí pé ó jọba nínú ayé wa, torí pé ó wà síbẹ̀síbẹ̀. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́. Let's begin to thank him and give that glory to him, to his holy name. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi ka ayé wa. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gbà wá. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi kó wa yọ nínú ewu gbogbo. Bí Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé o. Ọlọ́run mi ó mà ṣé o. Let's begin to thank him and give that glory to him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ èyí tó fi gba ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fi pa ayé wa mọ́ lọ́wọ́ ewu gbogbo, ọba tí ò jẹ́ kí ewu wá, ewu òru ni, ọba tí ò jẹ́ kó wu ayé wa. Let's begin to exalt him and magnify the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí pé Jésù ṣé o. Ìwọ alágbára ńlá, ó mà ṣé o. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ó mà ṣé o. Lórí ayé mi, ó mà ṣé o. Lórí ayé ọmọ mi, ó mà ṣé o. Nínú ìdílé mi, ó mà ṣé o. Thank him. Let's exalt him. Let's appreciate him for that grace of his love. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ̀ fún ayé wa. Olúwa ṣé o. Jésù ṣé. A dúpẹ́ pé ó dára sí wa. A dúpẹ́ pé ó wà pẹ̀lú wa. A dúpẹ́ pé ó dojú ìgbàgbọ́ tì wá. Wọ́n náà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó máa ṣé o. Ìwọ la yìn lógo. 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 Olùgbàlà ó ṣé o. Ìwọ la fọpẹ́ fún. Ìwọ la fìyìn fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká fọpẹ́ wa fún. Òun ló tó gbéga o. Òun ló tó yìn. Òun náà ní ká dá gbogbo ọpẹ́ padà fún. Pé Jésù ṣé. I'm here to thank you, God. I'm here to lift my voice before you. I'm here to worship you for the grace in our life, for your love for us, for the goodness of God, for your Ọlọ́run. Ìwọ ló ṣeun. Ẹ̀mí ọ̀sẹ̀ ló ṣeun. Ìkàpàsíkèlébọ̀ ó ṣé bàbá. Ọlọ́run á yìn ọ́, ó ṣé. Ọlọ́run á gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ìrìn àjò ayé wa, ọba tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Let's thank him for the life of God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní ìyè. Thank him for the life of him in your life. Ẹ ká dúpẹ́ fún ìyè rẹ̀ nínú ayé wa. Ìyè Ọlọ́run nínú ayé ọmọ. Ìyè Ọlọ́run lórí iṣẹ́ rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. Jésù ṣó. Jésù ṣó. Jésù ṣó. Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga.
Olórin yẹn ni pé ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ọba tí kò jẹ́ ń dòkú, ọba tí kò jẹ́ aṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ, ó ṣé o bàbá. Ọ̀tá ro, Ọlọ́run ni ò jẹ́. Wọ́n gbèrò rẹ̀, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó ṣé o bàbá, bàbá, ó ṣé o Jésù, ọba tí kò jẹ́ ń dòkú, ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ, ó ṣé o bàbá, bàbá, ó ṣé o bàbá, bàbá o, ó ṣé o Jésù láyé, ó ṣé o bàbá lórí ilé wa, ó ṣé o Jésù kábíyèsí, ọba tí kò jẹ́ ń dòkú, ọba tí kò jẹ́ ń sọ, tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ, ó ṣé o bàbá. Èmi ò yíyá, èmi ò yíyọ, èmi ò yíyá, èmi ò yíyá o Ọlọ́run mi. Ògo, ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ sẹ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ o Ọlọ́run mi. Bàbá, ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ Ọlọ́run. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi gbólódùmarè ga o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó jìyà nítorí mi o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí ayé wa, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi gbólódùmarè ga o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Jẹ́ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. Let's begin to thank him for what the Lord is doing. Ẹ ká fẹ̀mí ìmoore ńlá hàn fún Ọlọ́run yìí. Let us show a grateful heart to our God. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Let us show that grateful heart to Jehovah God. Ọba tí ò fi wálẹ̀ fún ìyà jẹ. Ọba tí ò jẹ́ kí ipa ayé ká wá. Let's begin to exalt him. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Olúwa, mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. We are here to thank you, God. Ọlọ́run, a wá dúpẹ́ fún ohun tó ṣe, fún ohun tó ti pinnu pé ó ṣe, pé Jésù ṣe, pé Jésù ṣe, pé Jésù ṣe, pé Jésù ṣe. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Thank him for the love of God towards you. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Oore ọ̀fẹ́ ńlá tó fi fún wa lónìí o. Láàárọ̀ yìí, ètò kàwá mọ́ àwọn alààyè. Alààyè, alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Dúpẹ́ ọba tó kà ọ́ mọ́ àwọn alààyè. Ọba tó kà ọ́ mọ́ wọn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Ìwọ Ọlọ́run mi ò máa ṣe. We thank you. We exalt you. We magnify you. We glorify you. We bless your name. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣe. Ìwọ la yìn, ìwọ la yìn, ìwọ la yìn, ìwọ la yìn. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ, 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 ìwọ. Ìwọ ní ìyìn yẹ fún.
Ìwọ, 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 ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀ ìkàtàlísù táyàbá Jésù ṣe. I'm here to thank you, God. Somebody exalt the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run o. Láàárọ̀ ìfún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ńlá ètò yàǹda fún ayé wa. For grace that have given to us to be alive. Oore ọ̀fẹ́ ńlá ètò kàwá kún wọn. Ìkàtàlẹ̀ máa ṣú tó lè kaba. Máa zó tó lè kaba. Rapato kò lè kẹlẹ́bọ̀. Dúpẹ́, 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 dúpẹ́. Ọpẹ́ àkàwà mọ́ wọn. Ọpẹ́ àkàwà mọ́ wọn láyé yìí láti lọ́run. Alábùkúnú Jésù ní àwọn ọmọ Ọlọ́run tá ti fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ rà. Àwọn tá wọ̀ ní aṣọ ògo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn, Jésù ṣó. Táwọn wọ̀ láṣọ ògo. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ àkàwà mọ́ wọn. Ọpẹ́ àkàwà mọ́ wọn. Aláyé yìí àti lọ́run. Dúpẹ́ oore ọ̀fẹ́, dúpẹ́ àánú ńlá tó gbà ọ́, gbọ́wọ́ ìṣẹ́gun tá a rí ní gbogbo ọ̀nà ṣẹ́. Olúwa ṣé. Ẹni máa ń sọ́lẹ̀ oṣù, ẹni máa ń sọ́lẹ̀ ayọ̀, ẹni máa ń sọ́lẹ̀ agbé ọ̀gá, agbé ọ̀gá bàbá, agbé ọ̀gá ẹ̀mí mọ́, agbé ọ̀gá Olódùmarè. Jésù ṣe fọwọ́ agbára rẹ̀, Jésù ṣe fọwọ́ ògo rẹ̀, Jésù ṣe fọwọ́ ìṣẹ́gun rẹ̀, Jésù ṣe fọwọ́ àánú rẹ̀, Jésù ṣe fọwọ́ ìdáǹdè rẹ̀. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run tábàdé bá ti ṣe sí. Olúwa dáríjì, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì gbogbo àṣírí mi gbogbo níwájú ìwọ Olódùmarè. Olúwa dáríjì mi. Ẹ sọ fún Jésù pé kó dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ ayé mi, wẹ̀ mí láwẹ̀ mọ́. Ìwé ẹ̀dá àgùntàn, ó yá wẹ̀ mí láwẹ̀ mọ́. Ọmọ Ọlọ́run, sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Somebody begin to ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí n rí ọwọ́ Ọlọ́run, agbára rẹ̀ nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa dáríjì. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Ìwé ẹ̀jẹ̀ ńlá ni ètò tá a ta sílẹ̀ lórí àgbélébùú, kó wẹ ẹ̀jẹ̀, kó wẹ̀ mí, kó wẹ ayé mi. Somebody ask the blood of Jesus to begin to wash you. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi o. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ ọ̀nà mi. Wọ́n lọ jẹ́ gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ ayé wa lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ìkádà àbáṣáǹtì àwà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tí máa ń wẹ ayé ẹni. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tí máa ń tún lé ayé, tí máa ń tún rí ẹni ṣe. Ẹ̀jẹ̀ náà kó bẹ̀rẹ̀ sí wẹ ayé wa. Let's begin to plead the blood of Jesus over our life, over our life, over our home. Ká bẹ̀rẹ̀ sí béèrè fún ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà èyí tá a ta sílẹ̀ lórí àgbélébùú fún ìwẹ̀nùmọ́ ayé wa, for the cleansing of our sin. For kò ṣàtàyàwá. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi in the name of Jesus. Jẹ́ ká gbàdúrà, jẹ́ ká sọ́dàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ tó ta lórí àgbélébùú kó fi wẹ̀ ayé wa lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Let your blood wash me, O God. Let your blood purify me. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, wẹ̀ ayé mi, wẹ̀ ayé mi. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù rárá. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi. Somebody pray that prayer. Ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Wọ́n lọ́n lanu gbàdúrà o.
Orúkọ Jésù yẹn sẹ́. Ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi lónìí. Wẹ̀ ayé ọmọ mi. Wẹ̀ iṣẹ́ mi lónìí. Ní orúkọ Jésù. Jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀, ah, makali masaida loprando sikelabo, ẹ̀jẹ̀ Jésù ìtí ń wẹ̀ ayé ẹni, kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tilétilé, kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kó wẹ̀ ọ́ tiṣẹ́tiṣẹ́ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí, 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 wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ọmọlọ́run lanu gbàdúrà orúkọ Jésù sẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi lónìí o ní orúkọ Jésù. Wẹ̀ ayé ọmọ mi lónìí. Wẹ̀ ilé mi lónìí ní orúkọ Jésù. Wẹ̀ iṣẹ́ mi lónìí. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. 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 Ẹ sọ́dàdúà. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi lónìí. Wẹ̀ ọ̀nà mi. Ọmọlọ́run lanu gbàdúà kó bèrè fún ẹ̀jẹ̀ náà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Olúwa, wẹ̀ mí pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Ohun tó lè wẹ̀ ayé ẹni mọ́. There is nothing that can cleanse our life except through that blood of Him and through the life of Him. Remember the life of Jesus Christ. Nípa ayé ẹ̀, ìgbé ayé ẹ̀, nípa orí ọ̀fẹ́ rẹ̀. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ilé mi lónìí. Ọmọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Gbogbo ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ̀ ayé mi. Olúwa fi wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ̀ ilé mi. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn bá fi wẹ̀ ayé mi. Ọlọ́run lanu gbàdúrà. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Wá agbára jíǹde, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi o. Ní orúkọ Jésù. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ilé mi o. Ní orúkọ Jésù. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé ọmọ mi o. Ní orúkọ Jésù. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi o. Ní orúkọ Jésù. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Ah, makaili masaida bukori lóko ṣàǹtìyàbọ̀. Ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ ńlá lé ẹ̀jẹ̀ rẹ̀ dà lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa dà lé mi lórí ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ tí ń wẹ gbogbo àbàwọ́n, ẹ̀jẹ̀ tí ń wẹ kú dànù ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ tí ń wẹ àrùn dànù, Olúwa dà lé mi lórí ní orúkọ Jésù. Olúwa dà lé mi lórí. Ah, makali masaira. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí tọmọtọmọ, wẹ̀ mí tilétilé, wẹ̀ mí táyátáyá ní orúkọ Jésù. Wẹ̀ mí lónìí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus ní ẹ pé orúkọ Ọlọ́run. Mo sátọ̀ wá. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Ayé mi nílò àánú rẹ. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run ṣàánú fún mi o. Yẹn rí àánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà lórí ayé mi. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà ní ọ̀nà mi gbogbo. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà lórí ayé mi ni o. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà lórí ayé àwọn ọmọ mi ni. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Ọwọ́ àánú Ọlọ́run tó ayé mi wá ní orúkọ Jésù. Let the hand of then the mercy of God visit my life. Somebody lift your voice and pray to God. Ní orúkọ Jésù, ìwọ àánú Ọlọ́run tó ayé mi wá. Ní orúkọ Jésù, Olúwa fi àánú rẹ tó ayé mi wá. Ní orúkọ Jésù, Olúwa fi àánú rẹ tó ayé mi wá. Ní orúkọ Jésù, Olúwa fi àánú rẹ tó ayé mi wá. Ní orúkọ Jésù, Olúwa fi àánú rẹ tó ayé mi wá. Ẹ pé orúkọ Jésù dára. Olúwa fi àánú rẹ fi tó ayé mi wá.
Ní orúkọ Jésù, Olúwa fàánú rẹ fi tọ̀ iṣẹ́ mi wá. Olúwa fàánú rẹ ní orúkọ Jésù fi tọ̀ ọ̀nà àwọn èèyàn yìí wá. Ní orúkọ ayé àwọn èèyàn jó ráàánú gbà. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Let my life receive the mercy of God. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pè bí Bátíméù o. Ayé ní kó dákẹ́, olóhùn ní dákẹ́ o. Àgbà tó ń bá ráàánú gbà o. Ẹ pé orúkọ Jésù. Ìwọ náà ẹ pè é, ẹ pè kí ẹ lè ráàánú gbà. Ẹ pè kí oore ọ̀fẹ́ Ọlọ́run yẹn lè dájú ní orúkọ Jésù. Ẹ jẹ́ ráàánú gbà. Ọlọ́run lórúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ayé mi nílò àánú rẹ ní. Somebody pray that prayer ní orúkọ Jésù. Àmàṣàtò kó palabada lókòtò rímẹsẹ̀ntẹ̀lẹ̀bọ̀kọ̀pọ̀. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. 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 Ẹ sọ fún Ọlọ́run aláàyè. Olúwa ṣàánú fún mi. Ẹ pé Jésù mi tẹ wá sẹ́. Olúwa ṣàánú fún mi. Jẹ́ ráàánú gbà. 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 Jẹ́ ráàánú rẹ gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Ẹ pé orúkọ Jésù gbogbo èèyàn. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. Jẹ́ n ráàánú ra ìgbàsẹ́. Ìwọ ló ṣẹ̀dá mi o. Mo sì mọ̀ pé ò dá mi fún ìyà jẹ, ò dá mi fún ìtìjú, ò sì dá mi fún ẹ̀gàn láyé. Ẹ pé orúkọ Jésù sẹ́. Gbogbo èèyàn ẹ pé Jésù. Ọlọ́run, mo gbójú mi sókè sí ọ. Àmàkàrí màá ṣàdá. Mo gbójú mi sókè sí ọ. Làkíntà lè máa súta. Olúwa máa gbé ojú wa sókè sí Ọlọ́run. Lédèkèlè bó ṣàdá. Látìkèlè bó ṣíkàbà. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa ń sọ ẹ̀ mo gbójú sókè sí ọ. Olúwa ṣàánú fún mi. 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 Ẹ sọ dàdúrà pé kí Ọlọ́run àánú èyí tí máa ń ṣàánú fún ayé ẹni pé kó ṣàánú fún ọ. O mà kú làbà sáǹdì àbà. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run àánú èyí tí máa ń ṣàánú fún ìpín ẹni láyé pé kó ṣàánú fún ìpín rẹ. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run àánú èyí tí máa ń gbé orí ẹni sókè ní orúkọ Jésù. Ọlọ́run àánú tí máa ń lànà fún ayé ẹni. Somebody pray, let it have mercy upon your life. Ọlọ́run àánú èyí tí máa ń fàyàn yọ nínú ìgbèkùn òkùnkùn ní orúkọ Jésù. Èyí tó gba Daniel kúrò nínú ìgbèkùn rẹ̀ sẹ́, èyí tó jẹ́ kó gun ọ̀tá borí rẹ̀ sẹ́, pé kó ṣàánú ayé rẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run àánú ṣàánú ayé mi lónìí o. Ọlọ́run àánú ṣàánú ayé àwọn èèyàn yìí lónìí o. Ọlọ́run àánú ṣàánú ayé àwọn èèyàn lónìí tọmọtọmọ, tilétilé, bá mi ṣàánú ayé wọn ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alágbára pé kó ṣàánú ayé yín láàárọ̀ yìí. Ọlọ́run àánú pé kó fàánú bí ayé mi wò. Somebody pray that prayer, the Lord God of heaven to visit your life. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún ayé mi. Ah, màkórì àmàṣáìlà. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá, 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 máa bọ̀ wá. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run àánú ṣàánú fún ilé àwọn èèyàn yìí, ṣàánú fún ayé àwọn ọmọ àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí. Èmi ó ṣàánú fún ẹni tó ń ó ṣàánú fún. Ó ní aláàánú lọ́lọ́run. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi kí àdúrà mi gbà. Olúwa ṣàánú fún mi kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Olúwa ṣàánú fún kémi náà rọmọ bí láyé. Olúwa ṣàánú fún kémi náà róhun rí ṣe láyé. Olúwa ṣàánú fún kémi náà débẹ̀, kí èròǹgbà mi fún oore kó wá sí ìmúṣẹ. Olúwa ṣàánú fún mi kí wọ́n ṣe sunkún lórí ọmọ o, kí wọ́n sì sunkún lórí ara lórí mi. Ó yẹ, ó yẹ, ìkún ìbànújẹ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àdágbára, Olúwa ṣàánú fún mi.
Ah, Olúwa ṣàánú fún mi. Ó máa kó kápátá. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Somebody pray that prayer. Ẹ sọ́ dàdúà. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù láti bẹ ìpín àwọn èèyàn yìí wò ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run máa bọ̀ wá láti bẹ ayé àwọn èèyàn yìí wò. Ìwọ Ọlọ́run máa bọ̀ wá láti yí ìtàn ayé àwọn èèyàn padà ní orúkọ Jésù. Aha, masikata latinka poshika latinka libasukaba lekentele mashikelebo makatele mukoshikalaba nikatalaba shintelebo. Ẹ pé orúkọ Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì pé ohun tí foundation bá ti bàjẹ́, ohun tí foundation bá wà faulty, ó ní kí lolódò yóò sọ. Like pé every faulty foundation kò lè mú nǹkan kan jáde wá. Kí nǹkan dúró sórí ẹ̀, yóò wò kẹ́yìn ni. Kẹsì ìpìlẹ̀ lágbára lọ́pọ̀lọpọ̀. Òun dé sọ pé ìpìlẹ̀ tinú ti Jésù ló ṣe. Ó fi ó ṣe Jésù ṣe. He gave us a proverb of two builder building. He said one built upon the sand and one built upon the rock. Ìkan gbìn lórí iyanrìn, ìkan kọ́ lórí àpáta. Ìnàdélé tó ń kọ́ lórí àpáta, ó lè gbà kókò. Ọ̀pọ̀lọpọ̀ àgbà kò mọ kankan, ṣùgbọ́n because he's building a well foundation, ó lè pẹ́. Ilé tó kọ́ sórí iyanrìn, lọ́wọ́ kan pápápá ó ti parí ilé ẹ̀, ó ti ń gba rent gangan, ó ti ń gba rent ẹ o. Ṣùgbọ́n ilé tó kọ́ sórí àpáta, ó dig, ó gbẹ́lẹ̀, ó lè yóò ẹni yóò gbọ́n, ẹni yóò máa tó ń ṣe. Ṣùgbọ́n nítorí pé ó mọ ìpìlẹ̀, ó mú ìpìlẹ̀ yẹn, ó jẹ́ kó lágbára lọ́pọ̀lọpọ̀. Ohun tó máa ń ṣẹlẹ̀ séèyàn ṣẹlẹ̀ sáwọn méjèèjì o. Ìjì jẹ́ gbàtí ìdí lójú ẹsẹ̀ ló kọ́kọ́ ilé alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ tọ́ ló kọ́ mú, ó mú balẹ̀ yányányá ni, ó wo pápátá, ó wá kò kejì gbé pé ìyẹn náà dúró, ó dúró dáadáa. Ó ní ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ yẹn, ó ní ìṣubú rẹ̀ ó sì pọ̀ jọjọ, because ìpìlẹ̀ rẹ̀ kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì ti mú ìpìlẹ̀ rẹ̀, wọ́n ti dojú ẹ̀ délẹ̀ o. Bí ìpìlẹ̀ Jábèsì, ìpìlẹ̀ rẹ̀, ó nítorí pé òun bínú nínú ìbànújẹ́. So òun tí ó yẹ pé òun pè lórúkọ yẹn láti máa fi ṣèrántí ohun tó bà òun náà jẹ́. Ẹ o, kíní ẹ sì wọnú ayé ẹ lọ, òun náà sì ní ayọ̀ òun rere. Ṣùgbọ́n Bíbélì sọ pé Jábèsì yìí, ó tọ̀ Ọlọ́run ẹ̀ lọ pé àníṣe wọ́n lè yan ìpìlẹ̀ òun lè má dáa, ṣùgbọ́n alágbára lè túnṣe. Ẹ po orúkọ Jésù. Olúwa kọjá lọ sínú ìpìlẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Kọjá lọ sínú ìpìlẹ̀ ayé ọmọ mi. Ẹ po orúkọ Jésù kó bẹ̀ sí túnṣe. Ó yẹ sọdàdùà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàládùà orúkọ Jésù. Olúwa kọjá lọ sínú ìpìlẹ̀ mi. Ọba náà lànà ó gbàdúrà. Olúwa kọjá lọ sínú ìpìlẹ̀ mi. Ọba tó pọ̀ ní pátápátá, kọjá lọ sínú ìpìlẹ̀ mi ní orúkọ Jésù. Ó yẹ sọ́dàdúà sẹ́. Ayi makaili masaila. Sọ fún Ọlọ́run kó sọ́dà kó mú lọ sínú ìpìlẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, kó bẹ̀rẹ̀ sí túṣe. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa lọ sínú ìpìlẹ̀ ayé mi. Olúwa túṣe. Olúwa lọ sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Àtúnṣe ńlá kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ bẹ́ẹ̀, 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 kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ṣàtúnṣe ìpìlẹ̀ ìrìn àjò mi, ṣàtúnṣe ìpìlẹ̀ àjò ayé àwọn ọmọ mi fún mi. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, Olúwa bá mi ṣàtúnṣe ìpìlẹ̀ gbogbo every faulty foundation, gbogbo ìpìlẹ̀ òkùnkùn, gbogbo ìpìlẹ̀ ẹni bí èyí tá fi mọ ayé mi, èyí tá fi yí ayé mi ká, èyí tá ta ayé mi bọ̀ nú rẹ̀ ní orúkọ Jésù. Ẹ má fà mí jáde. Ẹ sọ fún Ọlọ́run, jẹ́ ń jáde, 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 jẹ́ ń jáde. Olùgbàlà, jẹ́ ń jáde. Ẹ mú mi kúrò nínú ìpìlẹ̀ òkùnkùn, ẹ mú mi kúrò nínú ìpìlẹ̀ àṣetì ní orúkọ Jésù. Àmúbọ́ ni o, ìtìjú ni o, ẹ̀gàn ni o, ẹ jáde gbogbo ènìyàn yìí ní orúkọ Olúwa. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Àmàsíkòpà látìntìkìyàbà makoko rabatea. Ẹ porúkọ Jésù. Olúwa wọnú ìpìlẹ̀ mi, Tún ìpìlẹ̀ mi ṣe fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo tí ayé bá ti mọ sínú ẹ̀, ohun tí ọ̀tá mọ́ ń bẹ̀, èyí tó jẹ́ káyé mi gbérí, èyí tó jẹ́ kí n dìde lẹ̀, ohun tí ẹ bẹ́ẹ̀ ni, ohun tí ẹ elénìní ẹni ẹ̀ lára nínú ilé, nínú òde, èyí tó mọ sínú bẹ̀, ẹ porúkọ Olúwa, bẹ̀ sí fàtú ọ́. Ohun tí ọ̀tá mọ bọ́nú ayé àwọn ọmọ mi, èyí tó mọ sórí mi, tó mọ sórí iṣẹ́ mi, Olúwa fàtú. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Gbogbo ń tá a mọ sínú ìpìlẹ̀ mi o, gbogbo ń tá tí àtàyè mọ síbẹ̀ ní kàtórí àmà ẹnìkan gbàdúrà o. Olúwa fàtú, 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 Olúwa fàtú. Ẹ sọ dàdúà. Olúwa fàtú ní orúkọ Jésù. Agbára ńlá, agbára tó pọ̀ ní pátágbára, Olúwa bá mi fàtú ohun tó mọ sínú ìpìlẹ̀ ayé mi, ohun tó mọ sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi, ètò lòdì ní orúkọ Jésù, ètò tó yẹn bẹ́ẹ̀ ni, ohun tó mọ, whatever they have planted, ohun tó di whatever yẹn ní in my life, ohun tó ti gbìn síbẹ̀ sínú ìpìlẹ̀ ayé mi o, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàtúnṣe yẹn ní orúkọ, ẹ ṣàtúnṣe yẹn láàárọ̀ yìí. Begin to repair this morning. Ìkàdàyàbà, ẹ bẹ̀ sí ṣàtúnṣe ní orúkọ Jésù. Begin to repair this morning. Ẹ já sọ fún Ọlọ́run gbogbo tó ń mọ sínú ìpìlẹ̀ ayé wa ní orúkọ Jésù, èyí tó mú ògo Ọlọ́run jáde wá, èyí tó mú ẹwà Ọlọ́run jáde wá, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run aláyẹ wà tí kàlàbà làkúntò kàpáyé làkẹ́ntò lẹ́mẹ̀kẹ́ lẹ́kẹ̀lẹ́bà sútòpé rìpàtúndàkàtà lẹ́kẹ̀tò lómbàkíyà jacob lukaba. Gbogbo nta ayé ti mọ sínú ìpìlẹ̀ ayé mi, ètò mọ sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa bẹ̀ sí fàtó. As the Lord begin to uproot gbogbo ìpìlẹ̀ ìtìjú, gbogbo àmúpọ̀lẹ̀ ìpìlẹ̀ àmúbọ̀ àti àṣetì ní orúkọ Jésù, àgàn àá ní kàtà àìsàn ní orúkọ Jésù, aláṣeyọrí ohun kankan, àìtẹ̀síwájú, àìrúnremú, gbogbo tá a mọ sínú ìpìlẹ̀ ayé mi ní orúkọ Jésù, tá a mọ sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, tá a mọ sínú ìpìlẹ̀ ògo mi ní orúkọ Jésù, Olúwa bẹ̀ sí fàtó lórúkọ ní fi ṣàtúnṣe láàárọ̀ ẹ, fi ṣàtúnṣe nínú ayé mi ní orúkọ Jésù. Láàárọ̀ ẹ̀mí fi ṣàtúnṣe nínú ayé àwọn èèyàn yìí ní òru ìbá fi ṣàtúnṣe nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹ sọ dàdúrà o ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa, as the Lord begin to operate, ohun tá a mọ sínú ayé mi, èyí tó ń dí mi lọ́wọ́ yìí ní orúkọ Jésù, èyí tí ń fà mí sẹ́yìn yìí ní orúkọ Jésù, ó yẹ sọ dàdúrà ní orúkọ Jésù. Lákàtà yaba lẹ́kẹ̀tẹ̀kẹ̀kẹ̀ ní orúkọ Jésù. Masikata wailinkatunda lẹ́ńkẹ́ndẹ́lẹ́bó shandia landirigabakunto yaba ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn lára mi látòní lọ láàárọ̀ yìí ni ó ní we should command the day. Gbogbo iṣẹ́ àwọn ẹni bínú ayé mi, kó bẹ̀ sí, Olúwa bẹ̀ sí gbé, kó bẹ̀ sí di asán. Ilé ìtàn lójú àlá ni, lójú ayé, ilé tó jẹ ni, ilé ìtàn wọ̀ sí ẹ lára ni, ilé ìtàn ní kò tó fẹsẹ̀ tẹ̀ kọjá ni, ilé ìtẹ̀ wọnú rẹ̀ pẹ̀lú ẹ nu májẹ̀mú rẹ̀ lọ ní. Ó yá, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi bẹ̀ sí di asán. Every work of Satan in my life, begin to destroy it. Ẹ jẹ́ ká sọ dàdúrà. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ilé mi ní orúkọ Jésù, Olúwa sọ di asán. Ní orúkọ Jésù, Olúwa sọ di asán. Ní orúkọ Jésù, ohun tó mọ sínú ayé mi, èyí tó lòdì ní orúkọ Jésù, ohun tó mọ sínú ọ̀nà mi, èyí tó lòdì ní orúkọ Jésù, Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Gbogbo tá a mọ sínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, èyí tó ń ṣe ìbànújẹ́, Olúwa sọ di asán. Gbogbo ọwọ́ kọwọ́ ènìyàn, Olúwa sọ di asán. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ó dé kí gbogbo iṣẹ́ yẹn bẹ̀ sí bàjẹ́. Ohun tán ṣe sí ọ lára ni o, ní orúkọ Jésù ni, ó yá kó bẹ̀ sí di asán. Mo tó wọnú ayé mi wá ní orúkọ Jésù, tó wọnú ilé mi wá, tó wọnú iṣẹ́ mi wá, mo tó dà tó dó síwájú ọ̀nà mi ní orúkọ Jésù, Ọlọ́run bẹ̀ sí sọ di asán. Ní orúkọ Jésù, sọ di asán. Olúwa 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 sọ di asán nínú ayé àwọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Àkókò ní tó, ìwọ ọ̀nà ìṣerere là fún mi, là fún ọmọ mi.
A way to your blessing. Ìwọ ọ̀nà lọ síbi àṣeyọrí mi là. Ìwọ ọ̀nà ò gbúdọ̀ wá kiri mọ́. Ó dọ̀ kí ọ̀run mú ọ lọ bẹ̀ ni. Ah ah, ní orúkọ Jésù, o ò gbúdọ̀ dààmú lórí rẹ̀ mọ́. Ìwọ ọ̀nà síbi ògo ńlá, ìwọ ọ̀nà síbi àṣeyọrí. Ó máa là fún Joseph o. Ọba ńlá la ni, kò sẹ́ni tó lè interpret ẹ̀. Ọ̀nà ìyanu rẹ̀ nìyẹn. Ayi okoli masaida kàtà ṣàtàlì mukura. Ó yẹ ọ̀nà tiẹ̀ dà. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ọ̀nà ayé mi là. Ìkàdóyàndà ṣòtókelebasa latintekeleboṣia màtúkàlàbàsíntà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ìwọ ọ̀nà ńlá ńlá o, ní orúkọ Jésù. Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà. Ẹ pé orúkọ Jésù. Olúwa lànà, lànà fún ayé àwọn èèyàn yìí, lànà fún ayé àwọn èèyàn yìí, lànà fún ayé àwọn èèyàn yìí, lànà fún iṣẹ́ àwọn èèyàn yìí, lànà fún ilé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Mọ̀síndàyàbà lókèntìlẹ̀bọ̀. Olúwa dìde, rapasikaba. Olúwa dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Olúwa. Gbogbo alágbá tí ń lépa ayé mi, ọ̀run bá bẹ̀ sí dójú tì wọ́n lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé, à, kí ni mo ní? Mi ò kú ní kankan. Ìwà láàyè gan ń bí wọ́n nú. Ẹ pé orúkọ Jésù. Gbogbo alágbá tí ń lépa ayé ọmọ mi, Olúwa dójú tì wọ́n, Olúwa dójú tì wọ́n. Sọ́ọ̀lù ó lépa Dáfídì, ó lépa rẹ̀, ó fẹ́ lépa ní ọmọ ọdún mélòó náà Dáfídì? Ọmọ tí 15 years ní Sọ́ọ̀lù lé o. Kò, at least was 15, around 15 ní wọ́n kọ́ da òróró lórí. Ó jọba ń 30, ó jọba bẹ́ẹ̀ ni. So ọmọ ike ní ẹnìkan bá àwọn máa pa pẹ̀lú togotogo. Gbogbo alágbá tó lóun fẹ́ tó fóun fẹ́ mú ọkú, Olúwa dójú tì wọ́n. Ó fẹ́ pa ó fẹ́ pa ó fẹ́ pa dá ó fẹ́ gba Dáfídì togotogo ni, ṣùgbọ́n Ọlọ́run ò fi ṣe. Orí pógò ẹ̀ tàn. Ó ní Sọ́ọ̀lù pa 100, ó ní Dáfídì ó pa 1,000. Ìyẹn náà ó pa 1,000, ìyẹn pa 10,000. Ó wá mú ó wá bínú ògùn, ó wá dìde ọmọ ògo yẹn, ó dìde mọ́ ògo ayé ẹ̀. Ẹ sọ́ dàdúà. Alágbá tó dìde mọ́ ògo ayé mi, alágbá tó dìde mọ́ ògo ayé àwọn ọmọ mi, ètò wù ọ ní tó wù ayọ̀ lé ọkọ yẹn fún ẹ o. Ayi, ètò ní ó tì pé ò ní rí, ètò wo ayọ̀ lórí pé kò jẹun, tó wo ayọ̀ pé kò lè jẹun ọmọ, alágbá tó wo ayọ̀ pé wàá jẹun ọmọ, èyí tí ò fẹ́ gbà kó jẹ́, ní orúkọ Jésù. Alágbá tó wo ayọ̀ ìwé ìgbélu yẹn pé tó bá ní pé inú ẹ̀ á dùn, pé wọn náà kàn á balẹ̀ láyé, tó wá sọ pé ó ti o, Olúwa bẹ̀ sí dójú tì wọ́n ní orúkọ Jésù. Mo béèrè fún ìrànlọ́wọ́ ni ní orúkọ Jésù, bẹ̀ sí dójú tì wọ́n. Mo béèrè fún ìrànlọ́wọ́ ni ní orúkọ Jésù. Mo bẹ̀rẹ̀ sí dójú tì wọ́n ní orúkọ Jésù. Àwọn alágbára bẹ̀ sí dójú tì wọ́n. Ẹni máa ń sọ bẹ̀ sí dójú tì wọ́n ní orúkọ Jésù. Àmàsíkòtò kàpà látìkàbà ṣìkàbà síkìyàbà. Olúwa dójú tì, Olúwa dójú tì àwọn alágbára náà. Gba ẹ̀kọ́ dé kàpà, bá ṣẹ́ wọn jẹ́, bá ṣẹ́ wọn jẹ́ lórí ayé mi. Gbogbo iṣẹ́ náà ti ṣe tó fẹ́ kó láyọ̀ tó arógorogo yẹn tó wá ń bá ògo ayé rẹ bínú, ní orúkọ Jésù. Ń bá ògo ilé ọkọ bínú ní orúkọ Jésù. Olúwa ló ti agbára náà, Olúwa ló ti agbára náà, Olúwa ló ti agbára náà, Olúwa ló ti gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún ọ Jésù, ewé àti egbò lórí ayé mi fún ibi. Gbogbo ohun tí Ọlọ́run dá tó bá pé ewé àti egbò, tó bá pé nǹkan tó lò wá sọ fún Ọlọ́run, gbogbo ohun tí Ọlọ́run dá ní orúkọ Jésù, èyí tí ọ̀tá fẹ́ lò nínú ayé mi láti ṣe mí bí, Olúwa bẹ̀ sí tọ́ di asán. Kó jẹ́ Sátánì gangan ni fúnra rẹ̀ gan ni Ọlọ́run ló dá. Gbogbo ohun tí Ọlọ́run dá èyí tí ọ̀tá mi ń lò láti ṣe mí níbi, láti fi ṣe mí níbi, Olúwa sọ di asán. Gbogbo ohun tí Ọlọ́run dá, gbogbo ẹ̀, èèyàn ní, ewé ní, egbò ní, afẹ́fẹ́ ní, omi ní ohun tí Ọlọ́run dá tí ọ̀tá fẹ́ lò láti fi ṣe mí níbi, as the Lord Jehovah God begin to destroy. Gbogbo ohun tí Ọlọ́run dá ní orúkọ èyí tí ọ̀tá fẹ́ lò láti ṣe mí níbi, èyí tí ọ̀tá ń lò láti yọ mí lẹ́nu, ní èèyàn ní, omi ní, afẹ́fẹ́ ní, ewé ní, egbò ní orúkọ Jésù. Ohun tí Ọlọ́run dá, màkàlì àṣàyà, èyí tí ọ̀tá ń lò láti fi ṣe ayé mi léṣe, ní orúkọ Jésù, Olúwa bẹ̀rẹ̀ sí sọ́ di asán. Màmá, ẹ gbàdúrà o, orúkọ Jésù.
Ní orúkọ Jésù. Ayi màkàí ṣáìdà, orúkọ Jésù dáadáa. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Màmá Ìjẹ̀bú, gbàdúrà lórúkọ Jésù. Bàjẹ́, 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 bàjẹ́. Ó yá, bàjẹ́, ó yá, bàjẹ́. Sọ fún Jésù. Àlè kàtàyàdà làtó kẹ̀ntẹ́lìàdà ní orúkọ Jésù. Ohun tí ọ̀tá ń lò, ohun tí Ọlọ́run dá àlà pẹ̀lú ṣẹ̀tẹ̀lẹ̀bọ̀ láti fi ju ayé mi lẹ́nu, láti fi dá mi dúró, ní orúkọ Jésù, ní láti fà mí sẹ́yìn, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ọwọ́ ibi Sátánì gbé sókè lórí ayé mi, Olúwa jẹ́ kó fi nara wọn. Àrígiṣẹ́gi ní orí ara ẹ̀ ní. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí Sátánì gbé sókè láti fi na ayé mi, Olúwa jẹ́ kó fi nara wọn. Ọ̀tá mi jọ ṣera wọn. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní o. Ọ̀tá mi yóò kábàámọ̀ pé òun ṣe mí láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní, nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní, nílé mi ní o. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní o. Ọ̀tá mi yóò kábàámọ̀ pé òun ṣe mí láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi, nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Kábíyèsí. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ pé òun sì mí láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Lórúkọ Jésù, ìró ayọ̀ yẹn kó dúnnú ayé yín. Gbogbo iṣẹ́ òkùnkùn láti bà mí láyọ̀ jẹ́, gbogbo ohun èlò òkùnkùn láti fà mí sẹ́yìn inú ayé kan yìí tí mo wá ó, Ọlọ́run bẹ̀ sí bà iṣẹ́ yẹn jẹ́ lórí ayé mi. Can you begin to lift up? Let God, Jehovah God, begin to destroy that such work in your life. Ọlọ́run bẹ̀ sí bá gbogbo iṣẹ́ yẹn jẹ́, gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn nínú ayé mi, lórí iṣẹ́ mi, lórí ẹ̀kọ́, lórúkọ Jésù, lórí ọ̀nà ẹ sọ́dà. Olúwa bàjẹ́, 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 bàjẹ́ ní orúkọ Jésù. Bàjẹ́, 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 bàjẹ́. Agbára jíǹde kó bàjẹ́ gbogbo irinṣẹ́ òkùnkùn náà ayé wa lónìí, ní èyí tó jẹ́ kí n tá à ń gbàládùá kó ṣẹlẹ̀, èyí tó jẹ́ kí ìbéèrè yẹn kó tọ̀ wá, gbogbo irinṣẹ́ òkùnkùn yẹn lónìí, Olúwa bẹ̀ sọ́ di asán ní orúkọ Jésù. Olúwa sọ́ di asán, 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 Olúwa sọ́ di asán. Olúwa sọ ní orúkọ Jésù. Olúwa sọ ní orúkọ Jésù. Olúwa sọ. Ó mọ̀ ká ilé bá síra nù kó ń pẹlẹ kẹtẹ. Olúwa sọ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbọ̀nara, gbọ̀nara o, gbọ̀nara fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nara mi gbọ́, ó yá, gbọ̀nara o lórí ọmọ o, gbọ̀nara fáyé mi kí n lè ṣe rere. Ó yá, Olúwa gbọ̀nara, bàbá mi o, gbọ̀nara o, bàbá gbọ̀nara fáyé mi kí n lè ṣe rere. Ó yá, Olúwa gbọ̀nara, ah, gbọ̀nara o, Olúwa gbọ̀nara fáyé mi kí n lè ṣe rere. Ẹjọ́ bọ́ sí fún mi láyé Olódùmarè. Ẹ gbọ̀nara ṣe tèmi fún mi o. Èmi náà fẹ́ di ńlá, èmi náà fẹ́ káwọn ọmọ mi di ńlá, fẹ́ ṣàṣeyọrí. Èmi náà fẹ́ rohun re mú o, fẹ́ kí ayé mi kó fọhùn fún rere. Èmi náà fẹ́ rí tèmi náà gbẹjọ́, èmi náà fẹ́ rí tèmi náà ṣe, èmi náà fẹ́ rohun tọ́ka sí. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Call the name of Jesus. Olúwa gbọ̀nàrà ṣe fún mi. Olúwa gbọ̀nàrà dá mi lóhùn. Or somebody pray.
Mo fẹ́ wọ ọkọ̀ tuntun o. Ah, mo fẹ́ kọ́lé o. Ó yá, ohun orin tí ayé ń ṣe fún ohun rere láti yìn ọ́ lógo. Olúwa, gbọ̀nà àrà kí n lè ṣe. Can you lift your voice and begin to pray? Ọ̀nà àrà ńlá ní orúkọ èyí tí ó mú ìtìjú ayé mi kú, èyí tí ó mú ẹ̀gàn mi kú. Ẹ sọ́ dàdúà. Olúwa, gbọ̀nà àrà ńlá. Olúwa gbà, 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 Olúwa gbà ní orúkọ Jésù. Gbọ̀nà àrà fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbọ̀nà àrà fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbọ̀nà àrà fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbọ̀nà ògo fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà ńlá fún ayé wa látòní lọ. Olúwa, gbọ̀nà àrà ńlá fún ayé wa látòní lọ. Olúwa, gbọ̀nà àrà ńlá, Olúwa, fún ayé wa látòní lọ ní orúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà ńlá ní orúkọ Jésù látòní lọ. Olúwa, gbọ̀nà àrà, Olúwa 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 gbọ̀nà àrà ní orúkọ Jésù. Ọ̀nà àrà ńlá, Olúwa gbà. Ọ̀nà ìṣẹ́gun ńlá, Olúwa gbà fún ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Wẹ́ pé orúkọ Olúwa, ẹnìkan gbàdúrà lọ́rùn mi lónìí. Olúwa, mi faṣọ ìtìjú ya. Ẹnìkan tí bá ní ẹnìkan gbàdúrà, ó ní tí mò ń sọ o. Ẹnìkan fẹ́ kó gbàdúrà. Olúwa, lónìí, bá mi faṣọ ìtìjú ya. Ó sọ pé ojú kì yóò tì mí. Lónìí, bá mi faṣọ ẹ̀gàn ayé mi ya. Every garment of reproach. Lónìí, ẹ bá mi faṣọ ìtìjú ya lẹ́nu iṣẹ́ mi, aṣọ ìtìjú ya lórí ilé mi, nínú ayé àwọn ọmọ mi. Ọlọ́run tó pọ̀ nípa, bá mi faṣọ ìtìjú ya. Gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ ìtìjú ní orúkọ Jésù nínú ayé mi lónìí. Ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, bá mi faṣọ ìtìjú ya. Ìwọ aṣọ ìtìjú, bá mi yá o. Olúwa yá, Olúwa yá, Olúwa yá, Olúwa yá. Ẹ má yá, ẹ má fàyà, ẹ má fàyà, ẹ má fàyà. Olúwa fàyà, Olúwa fàyà, Olúwa fàyà, Olúwa fàyà, Olúwa fàyà ní orúkọ Jésù. Olúwa fàyà lórúkọ Jésù. Olúwa fàyà ní orúkọ Jésù. Gbogbo aṣọ ìtìjú ní ayé àwọn èèyàn yẹn, gbogbo aṣọ gbèsè, gbogbo aṣọ àmúbọ̀, gbogbo aṣọ àṣetì, sọ fún Ọlọ́run kó fàyà lọ́rùn rẹ̀. Olúwa, fi jóná, bá ń bọ́ fi jóná ní orúkọ Jésù. Olúwa, bọ́ fi jóná lónìí. Ask the Lord to destroy that cloth, the cloth of shame, that cloth of delay, that cloth of disappointment. Láàárọ̀ yìí, Ọlọ́run bọ́ lọ́rùn mẹ́ ní orúkọ Jésù. Olúwa, bá ń fi jóná ní orúkọ Jésù. Bá ń fi jóná ní ayé Emmanuel ní orúkọ Jésù. Bá ń fi jóná ní ayé Emmanuel, bàbá, bá ń fi jóná ní orúkọ Jésù. Bá ń fi jóná. Gbàdúrà ní orúkọ Jésù. Bá ń fi jóná ní orúkọ Jésù. Bá ń fi jóná ní orúkọ Jésù. Gbogbo aṣọ ìbànújẹ́ ní orúkọ Jésù, agbára jíǹde, ó yá, fi jóná. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Jésù, àní aṣọ yìí látòní lọ, ayé mi ò wọ̀ mọ́. Mo kọ̀ ọ́, mo kọ̀ lónìí, mo kọ̀ ọ́, mo kọ̀ aṣọ yìí lónìí o. Mo kọ̀ aṣọ inú ayé àwọn ọmọ mi lónìí. Gbogbo aṣọ tó jẹ́ kí iyì mú iyì ẹ̀yẹ iyì kó farahàn nínú ayé wọn, tó jẹ́ kí ògo bú jáde, gbogbo aṣọ tó dọ́wọ́ bò ògo, gbogbo aṣọ tó kò ń ṣe gbogbo aṣọ, kò ń ṣe gbogbo nǹkan. Everything have other side to it. Ẹlòmíì, oúnjẹ tí ó jẹ, nǹkan dé náà. Ẹlòmíì yóò sì jẹun, yóò tù lára dáadáa. Ẹlòmíì yóò ṣe, yóò wọṣọ. So gbogbo nǹkan náà ní ó ní òdì kejì. Ẹ o, aṣọ iyì wà, aṣọ ẹ̀gàn wà, aṣọ ìbànújẹ́ wà. Ìwọ látòní lórúkọ Jésù, aṣọ iyì lẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí wọ̀. Gbogbo ẹni tó ní bò ń wọ aṣọ ẹ̀gàn ò rí tọmọtọmọ, ọ̀run yóò dojú tì. Ẹ pọ orúkọ Jésù ìkà pàtẹ́kẹ̀dẹ̀ bọ̀ látòní lọ ní orúkọ Jésù. Mi ò wọ́ mọ́, ó dópin inú ayé mi. Ìṣòwò aṣọ àrọ́mọbí ní orúkọ Jésù, aṣọ àlógo ní àrógolo àlàáfíà. Somebody pray. Látòní ó dópin inú ayé mi. Ẹ jẹ́ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa tó dópin inú ayé mi, ó dópin inú ayé àwọn ọmọ mi. Somebody pray lónìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Nínú ayé Adébímpé Ní orúkọ Jésù, ó dópin o. Ní orúkọ Jésù, nínú ayé Túráyọ̀, ó mà dópin o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Rapatari àmàkàtà masoto tòlìmẹ̀ṣẹ̀kìlẹ̀bọ̀ màtàrí màkútẹ̀kìlẹ̀bọ̀. Ó yá, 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 ẹ sọ́ dàdúà ní orúkọ Jésù. Ó dópin ní ilé mi lónìí. Ìwọ aṣọ ẹ̀gàn, ìwọ aṣọ àṣetì, ìwọ aṣọ àmúbọ́, ní orúkọ Jésù. Ìwọ aṣọ àìsàn, ní orúkọ Jésù, ó dópin, ó dópin, ó dópin, ó dópin, ó dópin, ó dópin. Ọmọ náà lánàá gbàdúrà láàárọ̀ yẹn, sọ́dọ̀pin láàárọ̀ yẹn, sọ́dọ̀pin láàárọ̀ yẹn. Ó dópin, ó dópin, ó dópin, ó dópin, ó dópin ní ayé mi, ó dópin ní orúkọ Jésù. Mi ì mọ̀ yà mọ́ o ní orúkọ Jésù. Mi ì mọ̀ òṣì mọ́, mi ì mẹ̀gàn mọ́. Ó dópin ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ o nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì sẹ́. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Ẹ sọ bẹ́ẹ̀, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ o nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Ẹ porúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dìde, mú aṣọ ẹ̀ kúrò nínú ayé mi, mú ìtìjú kúrò nínú ayé mi, ìtìjú àrọ́mọbí yìí o, ìtìjú àríwó ìgbélú yìí o, ìtìjú àròhun tọ́ka sí o, ìtìjú àlóhun rere tọ́ka sí. Ẹ mú ìtìjú, ẹ mú aṣọ ìgàn kúrò nínú ayé mi, ẹ mú ìtìjú, ẹ mú àgàn kúrò nínú ayé mi, ẹ mú ìtìjú kúrò nínú ilé mi ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ẹ mú kúrò nínú ayé mi látòní lọ. Ask the Lord to remove it from your life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Látòní lọ, mo ṣe rere. I want to begin to declare it. Mo fẹ́ kó bẹ̀ sí sọ, begin to declare. Látòní lọ, I prosper, I move forward, I go higher. Ẹ bẹ̀ sí sọ wọ́n tẹ́fẹ́. Látòní lọ, lórúkọ Jésù, mo dẹni ìgbéga o. Ẹ bẹ̀ sí pè ní èdè jáde ní orúkọ látòní náà ní orúkọ mo rọ́mọ gbẹ́jọ́. Ẹ bẹ̀ sí sọ ni àpètè àpèmọ́ra ní tèmi dire ní orúkọ ó dán títìrẹ débọ̀ yín, kó débọ̀ ọ̀nà yín gbogbo ní orúkọ. Ẹ pè mọ́ra yín ní orúkọ, ẹ pè tàṣẹtàṣẹ ni, ẹ pè ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ìkàtáyà ètò tàjẹ́ rẹ̀ sílẹ̀ ní orúkọ Jésù. Mo dẹni yìí láyé, mo dẹni àṣeyọrí o ní orúkọ Jésù. Ó yẹ ẹ dẹni yìí, ẹ dẹni ìṣelógo ní orúkọ, ẹ dẹni ìbùkún ní orúkọ. Ọwọ́ olóore kàn yín, ọwọ́ aláàánú tọ̀ yín wá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ sọ́dàdúà ní orúkọ. Àṣeyọrí wọnú ọ̀rọ̀ mi lọ, àṣetì kúrò, àǹbọ̀ kò nú ayé mi. Ẹ sọ́dàdúà ní orúkọ Jésù. Òfó kò nú ayé mi o. Ìkàtàlì mọ̀kò pòrósàtà. Ẹ sọ́dàdúà ní orúkọ Jésù. Ọwọ́ Olúwa wà nú ayé mi, ọwọ́ Olúwa wọnú ayé mi, ọwọ́ Olúwa wọnú ayé mi, ọwọ́ ògo wọnú ayé mi, ọwọ́ àṣeyọrí wọnú ayé mi ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo fẹ́ kẹ́ ẹ pè mọ́ra yín. Látòní lọ, mo dẹni yìí, láti lọ, mo dẹni ìbùkún, mo dẹni ìṣelógo. Ọwọ́ mi tẹ̀, mo débẹ̀ ní orúkọ Jésù. Olúwa gbórí mi sókè. Látòní lọ, mo lálàáfíà. Látòní lọ, àlàáfíà nílé, àlàáfíà ní ọ̀nà mi, ní ìwọlé àti àtijáde mi, ìbùkún ní o. Mo fẹ́ kẹ̀bẹ̀ sí pé, mo fẹ́ kẹ̀bẹ̀ sí sọ ọ̀run kó bẹ̀ sí kọ́lẹ̀ bẹ̀ ṣe ń wó yẹn ní kórìí àmàkálíà kó bẹ̀ sí ṣẹ́ kẹ̀bẹ̀ sí ìyanu yẹn. Látòní lọ, ẹ yè, ẹ ó yè tọmọtọmọ. Látòní lọ, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ dé fún ayé yín. Látòní lọ, ẹ rà àánú gbà. Àánú Ọlọ́run bú jáde, àánú Ọlọ́run bú jáde, àánú Ọlọ́run bú jáde, àánú Ọlọ́run bú jáde ní orúkọ Jésù. Ó bú jáde, Olúwa bú jáde, Olúwa bú jáde, Olúwa bú jáde, Olúwa bú jáde ní ayé àwọn èèyàn yẹn. Àwọn èèyàn kó dẹni ìṣelógo. Daddy, prosper their life, move their life forward, do great things for them. Ìkàtàyàbá, Olúwa kò ṣe yín lóore. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ohun tó ṣe pàtàkì ní pé àdúrà yìí, ohun tí wàá wí yẹn kó wá lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, inú yín á máa dùn. Ọlọ́run tó múnú àwọn èèyàn dùn, Ọlọ́run tó fẹ́ pa àwọn tiẹ̀ lẹ́rìn. Àwọn èèyàn sọ pé tí wọ́n máa ṣe kínní, inú àwọn á máa dùn. Wọ́n náà wọ́n á yìn ọ́. Jésù, àwọn èèyàn ń tọ̀ wá. Wọ́n they look unto you. Father, answer them, O God. Father, answer them, O God. Olúwa, dá àwọn èèyàn yìí lóhùn. Ní orúkọ Jésù, ní orúkọ Olúwa, dá àwọn èèyàn yìí lóhùn. Lord, dá àwọn èèyàn yìí lóhùn. Let God answer. Ó ní ẹ ké pè mí, èmi ó dáhùn. Olúwa Ọlọ́run ó fi wọn lágbára tí a kò mọ̀ hàn wá. Àkókò tó fún wọn lágbára láti fi hàn. Ah, bàbá, ní orúkọ Jésù, mo ní àkókò ti tó fún wọn lágbára yẹn láti fi hàn nínú ayé àwọn èèyàn yìí. Àkókò ti tó. It's time, O God, for that mighty thing that you said that you will reveal. Àkókò ti tó fún wọn alágbára láti fi hàn nínú ilé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, àkókò ti tó fún wọn alágbára láti fi hàn fún ayé rí lórí iṣẹ́ wọn, lórí ọ̀nà wọn. Ní orúkọ Jésù, ó yá kọ́lọ́run kó bẹ̀ sí fi hàn. Ayé yín fún ògo, ayé yín fún ìmúṣẹ, ayé yín fún ìbùkún, ayé yín fún àṣeyọrí, ayé yín fún ògo ńlá. Ah, ní orúkọ Jésù, ọ̀run kó bẹ̀ sí fi hàn, ọ̀run kó bẹ̀ sí fi hàn, ọ̀run kó bẹ̀ sí fi hàn. Ní orúkọ Jésù, ọ̀run kó fi hàn. Ọwọ́ agbára ńlá kó fi hàn, ọwọ́ agbára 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 kó fi hàn. Ní orúkọ Jésù, kó fi hàn ní ayé àwọn èèyàn yìí. Lówó kó fi hàn ní ayé yẹn. Ọwọ́ agbára tí mú ìtìjú kúrò, ọwọ́ agbára tí mú ẹ̀gàn kúrò, ọwọ́ agbára tí mú àṣetì kúrò, ọwọ́ agbára tí mú àmúbọ́ kúrò. Ní orúkọ Jésù, mú gbèsè kúrò. Ní orúkọ Jésù, ọwọ́ agbára ẹ lónìí, lóru èní, láàárọ̀ yìí, ó yẹ kó di mímọ́, kó di mímọ́, kó di mímọ́. Ṣàmì dáadáa, kó di mímọ́ nínú ayé ọmọ rẹ, kó di mímọ́ nínú ilé rẹ, kó di mímọ́ nínú ọ̀nà rẹ. Ní orúkọ Jésù, ọwọ́ agbára ńlá yẹn, ọwọ́ agbára ńlá yẹn tí ń bi ikú, tí ń bì wó ikú àìtọ́jọ́, èyí tí ń tẹrí ẹ̀ bá, ọwọ́ agbára ńlá yẹn, èyí tí ń mú àìsàn kúrò nínú àgọ́ ara ẹni. Ah, bàkáìlì màsáìlà, ọwọ́ agbára yẹn, Olúwa kó nà jáde. Ó yẹ rí pàṣẹ àdúrà àárọ̀ yìí ní orúkọ Jésù. Ó yẹ lọ rí ìbùkún àdúrà yìí, ẹ lọ rí ìpàṣẹ àdúrà yìí. Òjò kì í rọ̀ kó má rí pàṣẹ rẹ̀, afẹ́fẹ́ kì í fẹ́ kó má kàn di oko ni o. Ní orúkọ Jésù. Ah, makali masaira mòtórí mi kò tẹ̀lé bọ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yẹ rí ìpàṣẹ rẹ̀, ẹ lọ rí ìpàṣẹ ìyanu yín ní orúkọ, ẹ lọ rí ìpàṣẹ ògo yẹn ní orúkọ Jésù. Ìyanu yín kó ṣẹlẹ̀, ìyanu tí a yóò rí tó fi mọ Ọlọ́run, ìyanu ní ayé tá yóò rí èyí tó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ̀ ń sìn. Ní orúkọ Jésù, kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ojú ò ní tì í. Gbogbo tí ọ̀tá bá sínú ayé yín, ọ̀run kó lé wọn jáde. In their hidden place, ní orúkọ ọ̀run kó lé wọn jáde. Ibi tán farapamọ́ sí lórí ọmọ, ọ̀run kó lé wọn jáde. Nínú àgọ́ ara, ọ̀run kó lé wọn jáde. Nínú iṣẹ́, ọ̀run kó lé wọn jáde. Olúwa kó nà wọ́n ní pàṣán. Àà, nínú ìbínú rẹ̀, mo ní kó tú wọn ká. Gbogbo àwọn tó kóra wọn jásẹ́ fún ìṣubú, fún ìdààmú, àà, fún ayé wa lónìí, nínú agbára rẹ̀ kó dìde, kó tú wọn ká, kó dèédé wọn rú. Ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára. Ìlérí ẹ̀ fún àṣeyọrí kó ṣẹ mọ́ yín lára. Ojú ò ní tì í. Ọwọ́ olóore kó kàn yín. Ọwọ́ àánú kó kan ayé yín. Ọwọ́ ògo kó kan ayé yín. Ní orúkọ Jésù, ọwọ́ ògo kó kan ayé yín. Ẹ lọ rí Olúwa o, kẹsì rí ẹwà rẹ̀. Ẹ lọ rí ìbùkún Olúwa. Màdé tètè makẹlẹ bá ṣe gàba. Ní orúkọ Jésù, ọwọ́ Olúwa kó kàn yín. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín. Ní orúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín. Ògo Olúwa kó jẹ́ tiyín. Ògo Olúwa kó jẹ́ tiyín. Ẹwà Olúwa kó jẹ́ tiyín. Ẹwà Olúwa kó jẹ́ tiyín. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, ní orúkọ Jésù, ibi ire tẹ́ fẹ́ dé, ó yẹ lọ síbẹ̀. Ibi ire tẹ́ fẹ́ dé, ẹ lọ síbẹ̀. Àṣẹ Olódùmarè ni mo pa ní àárọ̀ yìí. Ní orúkọ Jésù, gbogbo èèyàn ẹ gbọ́. Ní orúkọ Olúwa Ọlọ́run alààyè ni mo sọ̀rọ̀ yìí. Ah, Mikael Messiah, ibi tẹ́ fẹ́ dé fún àṣeyọrí, ó yẹ kọjá lọ síbẹ̀. Ní orúkọ gbogbo ibi tẹ́ fẹ́ dé fún bí ògo, ẹ kọjá lọ síbẹ̀ tọmọtọmọ. Ibi tí ọmọ yín fẹ́ dé, ibi tí ilé yín fẹ́ dé, ibi tí ayé yín fẹ́ dé fún, ní orúkọ ẹ yẹ lọ bẹ̀, ẹ lọ bẹ̀. Ní ọ̀run kó gbé àyángẹ́lì Olúwa, ẹ lọ gbé wọn lọ bẹ̀, ẹ lọ mú wọn dé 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 bẹ̀.
Ẹ lọ mú wọn débẹ̀. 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 Ojú ò ní tì í. Ọ̀rọ̀ Olúwa kó ṣẹ mọ́ yín lára fún àṣeyọrí. Inú yín kó dùn, kọ́kàn yín balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ìyanu fún yín. Kẹ́rù rẹ̀ mú o. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ó yẹ bẹ̀rẹ̀ ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá tó pọ̀ nípa àtàgbára. Ask the Lord for what you need. Tell the Lord what you need right now. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tí máa ń gbọ́ àdúrà. Ọlọ́run tí ń gbọ́ igbe kún àwọn tiẹ̀. Kó gbọ́ ọ̀rọ̀ yín láàárọ̀ yìí. Kí Olúwa kó má gbọ́ nìkan, kó fèsì. Olúwa fèsì sí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí o. Ohun tán sọ yẹn, ẹ̀yin ogun ọ̀run, bá ń fèsì sí. Ẹ bá mi dá wọn lóhùn. Ẹ bá mi dá wọn lóhùn. Ẹ bá ń fèsì fún wọn. Ẹ jẹ́ kó wọ́n tẹ kinní yẹn, bàbá. Ẹ jẹ́ káwọn èèyàn yìí kó ní ẹ̀rí ńlá. Kó rí bẹ́ẹ̀ fún ayé yìí. Kó rí bẹ́ẹ̀ fún ọ̀nà yìí. Ojú ò ní tì í. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Praise the Lord. Please, I want to indulge everyone. Please take note of this. Gbogbo ẹ̀yin tẹ́ lè wo kíní lórí YouTube tàbí Facebook. Ẹ wo kíní dáadáa. Ó ní pastor@fcministry.org. This is a PayPal. If anyone is paying any money into this account, like a PayPal thing, it's not our account, please. Ẹ take note dáadáa. Ó ní mo kọ síbí pastor@fcministry.org. I don't know whether it's for another ministry or something like that. I think they need to do more investigation on this very well. But just know that this is not our PayPal account. We don't have anything such like this. Our own is fcministry@yahoo.com. So if anyone want to do any PayPal to make a payment, it's FC Ministry. So if you are paying to this account, pastor@fcministry.org, on PayPal, is not our account. Please, and let me know also if you are tẹ́ bá ti san orúkọ bẹ́ẹ̀ yẹn, please ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n so we can able to investigate it more and let them know that nothing like that. They should PayPal should investigate it. It's not that they cannot do it, those people, but also they should know that it's not associated with it, because these are ministry name. So I think if somebody has opened the account, I will not say that, because if somebody has opened account on such a thing and people are paying to it, it's not our ministry. Kò ń ṣe ministry, and please don't do that. Don't do PayPal on that account. Our own is yahoo.com, not fcministry.org. Pastor@fcministry.org. No, please take note of it. Lórúkọ Jésù. And Sátánì kò ní lo kọ́rọ́kọ́rọ́ láti jà á lólè o. In Jesus' name. And also, let us put in mind that the prayer continue. And also, we have our program coming up as very soon in Ibadan on the 25th by God's grace. And I want you to invite your friends and family. Ẹ lọ pe àwọn ẹbí yín tó wà nílé that they can come in that area on the 25th, and also by God's grace on September 6 and 7 in Lagos also, and also the same September 6 and 7 in Houston, Texas. And I pray the Lord Jehovah God will do great things in our life. I do our gbà, and also just don't forget what we have, our plan we are working on behind the scene to make it happen by God's grace, whatever God has laid upon your heart to be, so we can able to get it done. We are planning for almost like 200 people to be able to be blessed through it. 150 to 200. Let's see how it's going to be. And I pray the Lord Jehovah God will do great things in our life. And I pray gbogbo tètè mú jáde lórúkọ Ọlọ́run kó dá padà fún yín. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín o. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín. Ìbùkún Olódùmarè kó jẹ́ tiyín. Ìbùkún Olúwa kó sọ yín di ẹni ńlá láyé. Olúwa kó sọ yín di ènìyàn. Kí iṣẹ́ ọwọ́ yín kó gbòòrò.
Kó gbèrú. Kí ìbùkún Ọlọ́run kó jẹ́ ti yín, kí ayọ̀ yín kó kún. Ìrètí yín o kò ní bọ́ omi o. Ojú ò sì ní tì yín. Bẹ́ẹ̀ ni ó rí o. In Jesus' name we pray. Amen, amen, amen. Thank you. God bless you. See you in the morning. Omi ẹ̀kọ́ Ọlọ́run kò yọ omi ẹ̀sán agbọ́ Ọlọ́run kò tó wọnú omi ẹ lọ. Omi ẹ̀kọ́ mú ìwòsàn wá o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù làwà. Àmín, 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 àmín. God bless you. God bless you. God bless you. Thank you. God bless you. Bye bye.